The grass is greener on the other side. That's what I thought before I took the ride. I burned my bridges so I'd never look back. But if I had known the life I was searching for was looking me right in the eye, oh. If I had known the life I was searching for was already my own. Ire ń bẹ nílé o, ire ayọ̀. Ó ń pè mí kí n máa bọ̀. Ó ní kí n máa bọ̀. Ire o. Ó ní kí n máa bọ̀. Ire o. Ire ayọ̀. Ó ní kí n máa bọ̀. Ó ní kí n máa bọ̀ nílé. The grass is greener where you water the ground. That's what I found when I took the ride. I realized the mountain I've been climbing is nothing but sand, yo. I didn't know I already had the answers. No, I didn't know. But if I had known the life I was searching for was looking me right in the eye. Oh, if I had known the life I was searching for was already my own. Ire o.
Ire, ire, ire lónìí orí wa àfiré. Ire wọlé dé, gbogbo wa ẹjẹ́ máa bọ̀ kájọ jẹ́. Ire, ire, ire ayọ̀. Ojú tó tún rí mi lónìí, ojú re. Ojú tó tún wò mí lónìí, ojú ayọ̀. Ire ló máa jẹ́ tẹnìkọ̀ọ̀kan wa, ire yẹn náà ló ní á máa bọ̀ éèbà.
Ire o, ire ayọ̀.
Dinobu, Dinobu, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bàbá wa Samuel Ale, mo rẹ́yìn náà, ṣàlàáfíà lẹ́wà. Ṣọwọ́ ń yàrá o, Dayọ̀ Agboola Rédíò TV àtúntìdé. Ṣé àáfíà lẹ́wà? Ẹ káàsán ń bẹ̀ ń, ẹ káàárọ̀ ń bẹ̀ ń, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́ o, mo kí yín. Ire, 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 ire kó máa bọ̀. Ire lọ́tún, ire lósì. Ilé ire lárúwá, láríwá, ire ní gúúsù. Ire, ire, ire kó máa bọ̀ lọ́dọ̀ èmi, ire kó máa bọ̀ lọ́dọ̀ tiẹ̀, èèbà.
I burned my bridges so I'd never look back.
A tún ti wọlé sórí ètò ní pápá là á ṣe lónìí torí pé àròjọ mùsùlùkùn. Òní ọjọ́ Wednesday, ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 2020, àtúndé o.
Was already my own.
Bàbá òkè wá gbóhùn wa, wá gbọ́pẹ́ wa, èébà.
Ó ń pè mí kí n máa bọ̀.
Ire ayọ̀ ń pè mí kí n máa bọ̀, ṣeré ayọ̀ ń pè ọ́. Àní rọ́bọ̀ nílẹ̀ yìí àfiré. Àní lórí burúkú nílẹ̀ yìí àfiré. Àní rí láburú nílẹ̀ yìí àfiré. Ire ayọ̀ èébà.
Ó ní kí n máa bọ̀. Ó ní kí n máa bọ̀ nílé.
Àtẹ̀dì àtàsí kòrónà kó máa gbénú gbẹ́ kán mọ̀ yọjú sọ̀dẹ̀ wa. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀. Rúùtù Ọláìdé Adéjùmọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣàbí àlẹ́ wà. Táíwò Fẹ́mi ọ̀rẹ́ mi, ẹ kú àbọ̀ o. Olúníyì Fọlárìn, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ṣàfihàn gbogbo yín wà. Ẹ kú àbọ̀.
It's nothing but sand, yo. I didn't know I already had the answers. No, I didn't know.
Àní lásìkò kòrónà yìí, ire àtàlàáfíà ni ó máa bá wa gbé o. Ẹ dákun, wọn náà ní káwọn èèyàn bọ́ ta, mo sì rí báwọn èèyàn ṣe ń kó bára wọn tán pọ̀ lóríṣiríṣi. Ẹ dákun, ẹ sọ fẹ́ bí yín kán jókòó lé o. Ẹ ṣeun Olúníyì Fọlárìn, wọ́n ní ẹ kú ètò. Bàbá Mòráàánú gbà, wọ́n ní well done sir. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní àmín lórúkọ Jésù Kristi Olúwa wa, àlàáfíà ni o, ẹ ṣeun. Ee Dinobu Dinobu, wọ́n ní ẹ kú ètò. Ee agbo, ẹ kú ètò. Gbogbo yín mo rí o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí bẹ́ẹ̀ ṣe ń comment. God bless you. Mo ní ìṣẹ́jú péréte la lò lórí ètò lónìí. Ìṣẹ́jú díẹ̀ la lò lórí ètò lónìí. Ẹ láàrin ìṣẹ́jú díẹ̀ yìí, á ṣe gbogbo tá a ṣe ní pápápá, ní pópòpó, ní kéékèèké bí aṣọ bàbá. Ẹ bóyè jẹ́nu.
Ire o, ire ayọ̀, ó ń pè mí kí n máa bọ̀ nílé. Ẹ̀dá mi ṣàtọ́kùn fẹsẹ̀ mi ò jẹ́.
Mo ní lánàá mo gbé kábíyèsí aláyé kan, mo gbé fídíò ẹ̀ sórí ètò. Ọba yìí ó rèé ra ń táyé pé wọ́n fi máa bá kòrónà jà nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Amẹ́ríkà tàbí lórílẹ̀‐èdè Nàìjíríà. Èyí tí èkówó lẹ̀ pé káwọn ìjọba ó tún kó jẹ. Ó rèé ra mọ́ṣíìnì yìí àti dróònù àti gbogbo ẹ̀, ó rèé rà á, ó wá ní kán máa lò ó. Onírú àpẹẹrẹ ọba yìí ló yẹ káwọn èèyàn wa kán máa mú. Bàbá wa Adébísí Adébáyọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣálàáfíà lẹ́wà. Mo ní pápá la ṣètò tòní ní kíákíá, ní kérébéré, kíákíá àti kúrò lórí ètò. Torí pé aṣọ tí ń bẹ ńlẹ̀ pọ̀, òrùn tí ó sì gbẹ́ òrùn ní ọ̀pọ̀. So kíákíá kánmọ́kánmọ́ là á ṣe é. Mo ní ohun tá a fi àwọn ọba wé lórílẹ̀‐èdè àgbáyé, ó ti hàn sí wa báyìí o. Àwọn ọba náà máa ń jẹ́ aṣáájú ìlú, àwọn ọba náà máa ń gbéṣẹ̀ tá a máa ń tẹ̀lé, àwọn ọba náà máa ń ṣe ohun mèremère sílùú. Ọba aláyé, ọba aláyé Ọọ̀ni Ọ̀jájá, ó ra nǹkan tó yẹ pé wọ́n ò fi máa bá àìsàn burúkú kòrónà jà, wọ́n fi máa bá jà kó tó di pé ó wọ̀yàn lára. Wọ́n máa fin, wọ́n máa fin, wọ́n máa fin ọ̀rá o. Tẹ́yìn ọ̀bá tí rí ire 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 ẹgbàá.
Super. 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 Agbẹ́ta náà dànù. Àtúndé tuntun dé o. Yes. Yes.
Mo ní ọba aláyé yìí fi ọ̀pọ̀lọpọ̀ gbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù, ó fi ra ohun tá a fi lè bá coronavirus jà ládùúgbò. Ẹlòmíì yóò rè kówó fúnjọba, ìjọba ó tún kó jẹ. Ṣùgbọ́n eléyìí ó ṣe community. Ẹ wò ó, drone nù o, bóyá tóbi tóun ní ọmọ fòlójú òfurufú. Ẹ wo àwọn fumigator, ẹ wo drone lóríṣiríṣi. Ọba aláyé yìí lọ́ra o. Mo ní àwọn ọba wa, wọ́n ti ń gbé ìgbésẹ̀ tó dáa. Fumigator rèé lọ́lọ́ rẹ́rẹ́rẹ́ yìí o. Ìjọba kọ́ lóore léyìí o, owó ìjọba kọ́ náà eré léyìí o. Ọba fẹ̀ lóore léyìí fúnra rẹ̀ o, owó ara rẹ̀ ló rà á. Owó ara ẹ̀ ló rà á. Tó ní òun fẹ́ kí àlàáfíà ìlú kó jẹ òun lógún. Òun náà rèé o. Ìgbésẹ̀ tá a fẹ́ káwọn èèyàn wa ó máa gbé náà rèé.
Mo ní lónìí máa mú tọba aláyé kan náà wá, ọba Òkè Ìlá. Ọba Òkè Ìlá ó dáléèwé lẹ̀, ẹyin òun gan ṣe tíṣà ń bẹ̀ láti kó àwọn ọmọ wa lọ́pọlọ padà. Èèbà. Ohun tọ́ba aláyé Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀ tó fowó ṣe sílùú rèé o, òun lẹ rí yìí o. Ẹ táwa lóní Nàìjíríà ò lè dáa. Ruth Ọládé Adéjùmọ̀, ẹ ṣeun. Wọ́n ní wẹ́dọ̀ bàbá ló ń ta, ẹ ṣeun. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó ṣèmí. Àdúpẹ́, àdúpẹ́, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn wa. Ẹ̀yìn ọlọ́ba aláyé Ọọ̀ni of Ifẹ̀ ló ṣe léyìí sílùú o. Ifẹ̀ nìkan kọ́ ló ṣe sí o, ìpínlẹ̀ Yorùbá, ó ṣe sí Ògùn, ó ṣe sí Ọ̀yọ́, ó ṣe sí Ọ̀ṣun, ó ṣe sí Oǹdó, ó ṣe sí Èkìtì, ó ṣe sí bótú ni ó dà pé àmúkwara náà mọ́ àbí ó dà bẹ́ẹ̀. Hey, Engrave NG, I can see you. Welcome. Ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good job, His Royal Highness, kádé pẹ́ lórí, kúrúkẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́, more blessing. Ẹ ṣeun. Ẹ bá wa lu ọba wa lọ́gọ̀ọ́ ẹnu, ó ṣe nǹkan re, ó ṣe nǹkan re, ó ṣe nǹkan re. Ohun tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa nù. Ohun tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá rèé. Ẹ kì í pé ká gbọ́ pé ọba gbàyàwó èèyàn, kì í pé ká gbọ́ pé ọba dùpò èèyàn, kì í pé ká gbọ́ pé ọba gbẹ́sẹ̀ lé nǹkan èèyàn. Ṣùgbọ́n kọ́ba ọmọ fún community padà. Ara ohun tá a fẹ́ náà nù, àbí ṣé lè yẹ wá àbí ọ̀yẹ́ wá? Ọ̀yẹ́ wá. Àkọ́kọ́ ọrú ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọwọ́ ayé pé ńlẹ̀ Yorùbá lọ́ọ̀tì àṣẹlẹ̀ nífẹ̀ẹ́ òǹdáyé bí ojúmọ́ ti mọ́ wálé ayé ẹ̀yọ́ ẹ̀yìn òun náà nu. Ẹ wò ó, ẹ wo drone, òun ló pọ̀ lábùrá. Ẹ wo mọ́ṣíìnì ló pọ̀ lábùrá. Ẹ wo fumigator, wọ́n tún gba àwọn èèyàn tí wọ́n máa fi ṣiṣẹ́. Ẹ rí i pé ọba kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá lè jọ́ dọ́dọ̀ kábíyèsí, ẹ gbé débẹ̀. Ẹni bàbá ló ń ta kí wọn, wọ́n kú iṣẹ́ ọpọlọ èébà. Ẹ wò ó, mo ní kó máa ń kí aláṣẹ lórí ètò lónìí. A fi ìṣẹ́jú 10 péré sílẹ̀ fáwọn èèyàn wa láti pè wọlé kí wọ́n béèrè ìbéèrè. Tán bá ti béèrè ìbéèrè, wọ́n jẹ̀bùn. Ẹ ìpè mẹ́ta péré, gbogbo ìpè tá a fẹ́ pè lónìí la fẹ́ gbà lónìí. Ájíà Táwàkálítù, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ẹ kú báyìí tí daddy wa o. Coronavirus ò já wáyé party ọkọ̀ jáde kíáfù. Àwa ti July, coronavirus ti gbúdọ̀ lọ o, torí pé legends are born in July. Coronavirus are born in March, April and May. Àbí legends are born in July. Kí coronavirus kó ti kẹ́sẹ̀ ńlẹ̀ nígbà táwọn ọba ṣe bẹ́ẹ̀ de tiwa. Month of perfection nìyẹn. Month of perfection, July nìyẹn. Àbí legend are born in July. Yes kẹ, àwa la máa gbá ẹsẹ̀ corona yẹn, a máa gbá kúrò ńlẹ̀. Àwọn wàá ṣe party wọn á dálẹ̀. Legend are born in July. Ṣùgbọ́n àwọn coronavirus people are born in February, March and April pẹ̀lú May. Àbí o? Ẹ ṣeun, ẹ ṣeun, ìyá wa Alhaji Àtàwà Kálífù Yẹkin. Wọ́n ní by God's grace. Yes, mo ní ojú òpó wa wà ṣíṣílẹ̀ báyìí fún 15 minutes. Ìpè mẹ́ta péré la dẹ̀ fẹ́ ká pè wọlé kẹ́ ẹ lè jẹ ẹ̀bùn. Ẹ wò ó, ìbéèrè ló lọ rẹ́rẹ́rẹ́ yìí o. Ìbéèrè rèé, àti kọ́ ìbéèrè. Ẹ̀yin ẹ kàn pé nọ́mbà kan láti 1 to 200. Ẹ pè nọ́mbà láti 1 to 200. Ìbéèrè wà fún yín. Ìbéèrè yìí ó lọ káàkiri àgbálá ayé ni o. Ẹ mọ́rò wípé lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan nìbéèrè wà, àbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà nìkan, àbí ní kínní àwọn ètò àti ẹ̀ tí ìjà àgbélẹ̀ tó fi ń pè wọlé. Ọ̀dà o, ń bọ̀. Hello.
Hello, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ mọ̀mọ́ káàsán o, ṣáàfíà lẹ́wà o.
A dúpẹ́ o.
Ẹ dákun, ta ló ń pè o? Níbo lẹ́yìn tí ń pè?
Ìyáàfin Ọláìdé ló ń pè láti Baltimore ní Maryland.
Èyà ẹ fún wa lẹ́bùn, ẹ ṣeun o, Olúwa ṣeun o.
Ah, ẹni ká pè wọlé ká jẹ̀bùn ni.
Ẹ̀yin tilétilé ò gbúdọ̀ pé ká ẹgbẹ́ bùn o, torí wọ́n lẹ ti rí di ìdánwò.
Àárí ẹjẹ́ amú kan.
Ọ̀dà wálẹ̀ tí rídìí ìdánwò ni ó yá, ẹmú béèrè.
Number 5.
Nọ́mbà 5 lẹ́fẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè karùn-ún.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀dà ọgbà kasọ o. Wọ́n ní ẹ̀fọn yànmùyánmú tí máa ń jẹ̀yàn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ẹsẹ̀ mélòó ló ní o?
Tọ́. Ó pàkàṣọ gan.
Ẹ sì máa ń rẹ̀fọn lójoojúmọ́ o. Ẹ̀fọn dẹ̀ jẹ́ iṣẹ́ gèsè yín lára gbẹ̀wá Nàìjíríà o.
Ẹsẹ̀ 2.
Ah! Ẹ bà kan jẹ́, ẹ ti sẹ́fọ́n de yànnú o. Ọ̀dà o, ẹ ṣí o.
Ẹsẹ̀ 4. Ẹsẹ̀ 4 lónìí.
Ẹ ti dá ìbéèrè wa. Ìyá wa ọlọ́dún ọ̀rọ̀ pọ̀, wọ́n ní wọ́n lẹ́sẹ̀ méjì lẹ̀fọ́n ní o, yànmùyánmú. Ẹ bá rẹ́rìn, ẹ dákun. Èmi n ò sì fẹ́ kí n máa rẹ́rìn lórí ètò báyìí o, n ò fẹ́ kí n máa fẹ́ yín ta o, n ò láìkí kí n máa fẹ́ yín ta lórí ètò. Ẹ̀yin ò rí pé ọkọ̀ jàbí kíáfù ọlọ́run ló ní káníkàdí ẹ̀ sọ̀rọ̀. Peter Kenze, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Yes, I can see you on Instagram, ẹ káàbọ̀. Ee, Abímbọ́lá, mo rẹ́yìn náà. Ah, mo gbẹ́kẹ̀mí lé Olúwa msh, mo rí yín o, ẹ kú àbọ̀. Ee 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 ee, àbí ẹ̀yin ò wá rí i pé ọ̀pá kasọ ńgbà tá a béèrè lọ́wọ́ èèyàn pé ẹ dákun, ẹsẹ̀ mélòó lẹ̀fọ́n ní? Tán lẹ́sẹ̀ méjì lẹ̀fọ́n ní. Ẹ̀fọn yànmùyánmú tí máa ń jẹ́ èèyàn, wọ́n lẹ́sẹ̀ méjì lóní o. Ẹ̀fọn tí máa ń gèèyàn jẹ, wọ́n lẹ́sẹ̀ méjì lóní. Ọ̀dà n ò tí ì rẹ́rìí tán, ìpè míì tún wọlé. Ẹ ó di méjì báyìí. Ẹ hello, ẹ káàsán o.
Hello, ẹ káàsán bẹ́ẹ̀ yẹn o.
Ẹ káàsán o, ṣàlàáfíà lẹ́wà o?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kú ètò.
Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Ń bolẹ̀ sí bá wa sọ̀rọ̀ o?
Orúkọ mi ni Mr. Olúníyì Fọlárìn láti Nàìjíríà.
Ee, Mr. Olúníyì Fọlárìn, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin, ṣé ẹ fẹ́ dá sétò ní àbẹ́ ẹ fẹ́ mú ìbéèrè?
Mo méjèèjì náà mo fẹ́ sìn. Mo ní kí yín pé ètò fẹ́ẹ̀ ní sì sọ o.
Àmì o, ẹ ṣeun o, ẹ ṣeun o.
Kí n mú ìbéèrè kí n jẹ̀bù.
Ó dáa. So nọ́mbà wo ló wu ẹ̀yin tẹ́yin fẹ́ mú?
Ẹ fún mi nọ́mbà àkọ́kọ́.
Ah, nọ́mbà àkọ́kọ́. Ah, ó sì kù díẹ̀ ṣá. Wọ́n ní kẹ́ ẹ dárúkọ àwọn òṣèré, bóyá olórin ni o àbáwọn tán ṣeré orí ìtàgé márùn-ún tá a ti gbé wá sórí ètò wa níbí yìí.
Tẹ́ ti gbé wá sórí ètò yín bẹ̀ yẹn.
Tá a gbé wá sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ tẹlifíṣàn wa ń bí, bóyá olórin ni o àbí òṣèré orí ìtàgé, kẹ́ ẹ dárúkọ márùn-ún péré ń bẹ̀. Ìyẹn mo sọ pé ìbéèrè tiẹ̀ simple dáadáa. Tẹ́ bá ń wètò wa, ẹ ti rí àwọn òṣèré tá a ti gbé wá.
Ee, lọ́dà á máa jẹ̀bù ńgbà mí.
Ah, ah, ẹ tún rántí yẹn náà. Ah.
Mi ìrètí ẹ̀sà o, bẹ́ẹ̀ bọ́ ẹ̀sẹ̀ darapọ̀ mọ́ yín ni.
Ẹ wo ètò wa o, òkè àìbá ti lọ wò ó lórí YouTube àbí ẹ wò ó lórí Facebook tẹ́ ẹ wà yẹn. A ti ń ṣe láti bí ọdún 2 bọ̀ tá a ti ń gbà àwọn èèyàn wá. A ti gbé Fúnṣọ́ Adéolúwa, a ti gbé Alhaji Òkúnnù wá, a ti gbé Kúnlé Àfọ́ọ̀dù wá, a ti gbé olórin àwọn olóríṣiríṣi náà wá, a ti gbé wọn wá síbí. Ẹ lọ ẹ̀yin ẹ lọ wo àwọn program wa lórí Facebook bẹ́yẹn, àwọn tá a ṣe sẹ́yìn, ẹ máa rí torí ọjọ́ mi. Àwọn ìbéèrè tá a máa béèrè báyìí kí àwọn ìbéèrè ìfẹ́ràn jẹ̀kọ́ o, àwọn ó dùn náà o. Àbí nígbà béèrè lọ́wọ́ ẹnìkan pé ó dẹ̀ jẹ́ béèrè lọ́wọ́ yín, tẹ́ bá gbà ẹ jẹ́ 1,000. Ẹsẹ̀ mélòó lẹ̀fọ́n ní yànmùyánmú yànmùyánmú?
Ẹsẹ̀ mélòó ẹ̀fọn?
Ẹyin o, ẹ̀fọn tí máa ń jẹ́ èèyàn tí máa ń fa.
Ẹsẹ̀ mélòó lẹ̀fọn ní?
Ẹsẹ̀ mélòó ló ní?
7.
Ah, ẹ̀yin náà tún gbé gbági. Àbí ẹnìkan wọ́n lẹ́sẹ̀ méjì, àtúbí ẹ̀yin náà lẹ́sẹ̀ méje. Ó dàbọ̀.
Ó dáa.
Ẹ wá rí i pé dójú ẹ̀ báyìí, ẹ̀yẹ èèyàn wa. Àwọn nǹkan tá à ń rí lójoojúmọ́, Tá à ń wò, àwọn èèyàn ò lè sọ. Ẹ̀yìn alẹ́sẹ̀ mélòó lẹ̀fọ́n ní? Ẹ̀fọn yànmùyánmú, mosquito, ẹsẹ̀ mélòó ló ní? Ẹnìkan ní ẹsẹ̀ 2, ẹnìkan tún lẹ́sẹ̀ 7. Ẹ̀ wá rí i pé ó dójú ẹ̀. Bàbá wa Adépọ̀jù Babalọ́lá, mo rí yín tẹ́ wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà ẹ̀ẹ́bà ẹ̀. Ojú òpó sì wà ní ṣíṣí o. Àyè wà fẹ́nìkan láti pè wọlé láti jẹ̀bùn ₦3,000. Tó bá jẹ́ Amẹ́ríkà lẹ́wà, ẹ convert ₦3,000 sí dọ́là, á send ẹ̀ sí yín. Bẹ́ẹ̀ ni, everyday everyday, ẹ̀bùn 9,000 wà nílẹ̀ fáwọn èèyàn láti máa jẹ fún èèyàn mẹ́ta tó bá pè wọlé, tó bá gbẹ̀bùn. Ẹ̀yin àwọn méjì ti pè lónìí o, wọ́n gba ẹ̀bùn wa, so 6,000 wá wà lápò wa. Ẹnì kẹta tó bá pè wọlé, tọ́lọ́run bá ní kó jẹ, ẹ̀bùn wà nílẹ̀. Ìbéèrè wa náà wà láti 1 to 150, 1 to 150. Ìbéèrè rèé rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ló lọ rẹ́rẹ́rẹ́ yìí, 1 to 150 ni. Ẹlòmíì tún pè irọ́, ó dà pé nọ́mbà tó ti wọlé lẹ́ẹ̀kan lélẹ́yìí mọ́ gẹ́ẹ̀tì ẹ̀. Hello, ẹ káàsán o.
Hello, ẹ káàsán sá ọ. Ẹ ìyáàfin Ọláìdé ní lẹ́ẹ̀kan sí i. Èmi fẹ́ bá yín dá sí ọ̀rọ̀ tẹ́ gbé jáde lánàá ni.
Ah, ókè, ọ̀rọ̀ àná ẹ gbé jáde. Ẹ ṣe jẹ́ kí n tànà náà kó tó di pé ẹ pè wọlé, káwọn èèyàn lè mọ̀ bó ṣe ń lọ.
Ok, mo rò pé ẹ ní ok.
Ẹ torí pé tẹ bá dá sí nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n sí lórí ètò lánàá, wọn ní mọ̀ bó ṣe lọ. Ẹ jẹ́ kí n tú pẹ̀pẹ́ rẹ̀ sílẹ̀ láàrin ìṣẹ́jú 5, kẹ́ wá pè wọlé padà. Ẹ ṣe. Ẹyin mo ní kékeré pélé pé kíákíá kíákíá la máa ṣe lónìí. Láàrin bí ìṣẹ́jú 5, a sì fi àyè lẹ̀ fún àwọn èèyàn láti pè wọlé láti jẹ ẹ̀bùn. Lánàá mo mú ọ̀rọ̀ kan wá sórí ètò àṣepépèpé. Ẹ̀yin Olúfẹ́mi Adú, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní ọkùnrin kan wà, a pè ní Mr A. Mr A ó níyàwó kan, wọ́n pè ní Mrs A. Ó wá ní àbúrò kan, wọ́n pè ní Mr B. Olówó ni Mr A o. Kúnlé Ìbíkúnlé, àwo tèmi láti PHSI, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ̀yin ọ̀rọ̀ yìí náà a ní ká gbé jáde orí PHSI náà láti rí i lánàá, a dẹ̀ gbé jáde lórí ẹ̀ náà, a gbé jáde lórí ètò lánàá. Adúgbẹ́kẹ̀ bá a dá sí lónìí o. Alákùnrin kan wà, ó ń jẹ́ Mr A, ó níyàwó tó ń jẹ́ Mrs A, ó wá ní àbúrò kan tó ń jẹ́ Mr B. Ọkùnrin Mr A yìí àmọ́ tọ́jú ilé, òun nìkan ló ń ṣiṣẹ́. Ó fowó tọ́jú ìyàwó ẹ̀, ó fún lóúnjẹ, ó fún láṣọ, ó fún everything. Ó ní kíyàwó òun kó má ṣiṣẹ́ o. Ìyàwó náà gbà, kò ṣiṣẹ́. Ìyàwó a máa tọ́jú àwọn àlejò tó bá wá, gbogbo ẹbí tó bá wá. Ẹ ṣe Kúnlé Ìbíkúnlé, wọ́n ní ẹ kú ètò. Ẹ̀yin ọ̀rọ̀ tán gbé lórí PHS page lánàá, òun la mú wá lórí ètò táwọn èèyàn sì bá wa dá sí. Kúnlé, tó bá wà ń bẹ̀, ìwọ náà kọ́ bá wa dá sí. Ń bọ̀ wá dijọ́ kan, àbúrò Mr A ó wá kí wọn nílé. Mr A dẹ̀rẹ́ ó lọ síbi iṣẹ́. Ìyàwó ẹ̀ ti tọ́jú ẹ̀ fún ọjọ́ 2. Ẹ̀ ń bò dijọ́ kejì, ìyàwó rẹ̀ wẹ̀, ó wà níbi títí ń wẹ̀. Ebi wá ń pa Mr B tó ṣe àbúrò Mr A. Ọba bọ́ sí kíṣìnì, lọ́ba tẹ̀bà gbóná fẹlifẹli, lọ́ba bu ọbẹ̀ sí i. Ó tún ẹ̀tún tẹ̀bà fúyàwó ẹ̀gbọ́n rẹ̀ gan-an pé tóun náà bá ṣe tán kó wá jẹun. Lọ́ba bọ́ sórí tẹ́bìlì o, ní bá ń jẹun. Níbi títí ń jẹun, bí Mrs A ṣe jáde nù, ló bá rí Mr B tó ń jẹun. Ẹ̀gbin oníyọ̀rọ̀ nínú ilé mi, òòrè tẹ̀bà, òòrè kí wọ́n bọ́nú pọ́ọ̀tì mi. Ọ̀rọ̀ ò tiẹ̀ tó sísọ. Ló bá gìrìgìrìgìrì, ìgbà tí olóyìí mẹ́ta ló kóbo Mr B o, ló gbà létí gbàṣà gbòòsà, oúnjẹ gan fò dànù wájú ẹ̀. Mr B dìde pé irú òtẹ́ lọ́jà rí àgbà tó dókè mẹ̀sí tápẹ́lẹ́ gbọ́n o pé àwa àákà eléyìí ṣe mi yóò òun sì á tẹ́ báyìí. Lọ́ba dìde ní ọ̀bá jóúnjẹ mọ́. Ńgbà tẹ́gbọ́n rẹ dé, ẹ̀gbọ́n rẹ rí pójú rẹ kóró, ó rí pé ìhùwàsí ẹ̀, ó rí pé ìhùwàsí rẹ̀ gan-an kò bá tiẹ̀ mu. Ọba pé, "Mr A, àbúrò mi, èmi ní ṣẹlẹ̀, what can fà á, kí ló dé?" Yìí ní kò sí nǹkan kan, ẹ lọ bìyàwó yín. Àá Mr A bá rè bá Mr B, Mrs B, Mrs A pé ìyàwó mi, àbúrò mi ní kí rèé bí ọ, kí ló dé tójú rẹ̀ lé koko? Àbúrò ìyàwó ní Ẹ lè bi àbúrò yín. Wọ́n bá da Mr A sí ràbárìbó, ló ń lọ lọ́tún, ló ń lọ lọ́sì. Ní àbúrò Mr A nu Mr B ló bá nítọ̀, bọ̀dá mi, àìbá ní tán káfà ní tán ya, ẹ̀jẹ̀ mi ọmọ rẹ lé tèmi, èmi ń lọ o. Ẹ̀gbọ́n rẹ̀ wá ní àkílódé alẹ́ mi ní ṣẹlẹ̀? Wọ́n ní ẹ̀yin ẹbí ìyàwó yín, ó yẹ kó sọ fún yín. Ọba gbé báàgì wa máa lọ. Ẹ̀gbọ́n rẹ̀ wá ní lílọ tó ń lọ yìí o, tó o bá ti wá lọ báyìí, mọ̀ wálé mi mọ́ o, torí pé ọ̀sọ̀ nǹkan tíyàwó mi ṣe fún ọ tó fi lọ́ọ̀ ń lọ. Nígbà àwọn làbúrò wa kó kẹ̀kẹ́, ló wá kó gbẹgbẹgbẹ, ló wá kó, ló wá kó, ló wá kó, ló wá rò fún ẹ̀gbọ́n rẹ̀. Ló ní ńgbà mo rí pé ìyàwó yín busy, mo rí pé èèyàn gidi ìyàwó yín, ó busy, n sì fẹ́ yọ lẹ́nu, mo ti tẹ̀bà, mo sì bú bẹ̀. Tíyàwó yín bá tiẹ̀ sọ̀rọ̀ sí mi pé kí n mọ́ bu ọbẹ̀ mọ́, ebi wọn gbọ́. Ìgbà tí olóyìí mẹ́ta níyàwó yín kó bò mí o níbi tí mo ti ń jẹun. Bábúrò ṣe rọ agbébáàgì rèé, lọ́ba bínú, lọ́ba lọ. Bọ́lájí Àmọ̀ó, àwo tèmi ń bọ́ tímọ̀ borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you, I can see you, ẹ kú àbọ̀. Bábúrò ṣe bínú rèé, lọ́ba lọ. Èèbà Mr A bá rèé báyàwó rẹ pé àyà, kí ló dé tọ́ ẹgbẹ́ àbúrò mi létí? Ìyàwó bá ní irú àrífín burúkú wo nù, kí àbúrò rẹ lọ́mọ kí wọ́n bọ ìsásùn ọbẹ̀ mi kọ́ mọ́ bubẹ̀ fúnra ara rẹ̀, kò lè dúró kí wá bubu ni. Ọkọ bá ní ìgbà táwọn ẹbí tiẹ̀ máa ń wá ṣe bó máa ń sọ pé kán lọ bu ọbẹ̀, kán rèé bu nǹkan tó bá wù wọ́n, kí ó ṣe ajé tó jẹ́ káàbúrò mi. Ìyàwó bá dá lóhùn pé àwọn ẹbí tèmi wọ́n wúlò ju ẹbí tiẹ̀ lọ, ẹbí tèmi wà important, wọ́n wà importance ju ẹbí tiẹ̀ lọ. Inú bá bí ọkọ yìí, ọba léyàwó rẹ̀ bọ́ta. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àbúrò Mr A, ìyẹn tó jẹ́ Mr B, ó ti kú òǹlé o, ó ti bínú lọ. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ìyàwó Mr A tó jẹ́ Mr B, Mr A ti lè jáde o. Ẹ̀yin wọ́n wá ní ká bá wọn settle ọ̀rọ̀ yìí. Àwa wò pé ká mú wá fún ẹ̀yin èèyàn ọlọ́gbọ́n lórí ètò. Ẹ dákun, ẹ bá wa dá sí i, ta ló jẹ̀bi? Ṣé Mr A ló jẹ̀bi ni tó lé ìyàwó rẹ̀ jáde, àbí ṣé Mr B ló jẹ̀bi tó lọ bu ọbẹ̀ tí ò yẹ kó bu bẹ̀, àbí Mrs A ló jẹ̀bi tó gbá àbúrò ọkọ rẹ̀ létí lérí ọbẹ̀? Ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ojú òpó ti wà ń ṣí sílẹ̀ o, ẹ ṣeun. Mini Benjamin, mo rí yín o, ẹ kú àbọ̀. Vicky Gentle, mo rẹ́yìn náà, orí Instagram lẹ́yìn wà, I can see you, God bless you. Ẹ ṣeun tí ẹ join wa lórí ètò. Nọ́mbà tẹ́ máa pè wọlé sí náà ní 443-410-2427. Tó bá yẹ pé orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà, ẹ fi +1 sí. Tó bá yẹ pé outside America lẹ́wà, ẹ fi +1 síwájú ẹ̀, +1 443-410-2427. Ẹ̀yin ẹ lè pè wọlé o, àyè wà báyìí, ẹ pè wọlé kẹ́ ẹ bá wa dá sí. Ẹ ṣeun, God bless you. Hello.
Hello, sir.
Ẹ káàsán o, orí ètò Ṣọwọ́yá lẹwà. Ẹ dákun, ta ló ń bá wa sọ̀rọ̀? Ń bolẹ̀ sì ti ń bá wa sọ̀rọ̀?
Ayé àfi Ọláìdé láti Baltimore níbi.
Ẹ ṣeun, ẹlẹ́fẹ́ bá wa dá sí, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ yẹn náà lẹ́yìn afẹ́ pé dá sí sà.
Ẹ ṣeun.
Nǹkan tí èmi rí sí níbẹ̀ ni pé ìyàwó yẹn ó lóbi pátápátá.
Ìyàwó ló lẹ̀bi.
Because kò lẹ́tọ̀ọ́ láti kúrò ọkọ ẹ̀. Ká tẹ̀ ní ọkọ kan tí mo kàn níbo pé ẹ̀yẹ ṣe jù ni pé ìgbà tó tẹ̀ bá ó tiẹ̀ wà ó, how many minutes ni ìyàwó ọkọ fẹ́ lè nípa kó dúró pé kó wá bu ọbẹ̀ fún ẹni ọ̀nà bí ló ti jẹ. Dẹ́ òun dẹ̀ tó bá pé òun free ilé bọ̀dẹ̀ bọ̀ láti ìyàwó bọ̀dẹ̀, kò yẹ kó lọ sí kitchen kó bu ọbẹ̀ fún rẹ̀. Dẹ́ ìyàwó tó pàtàkì jù kò lẹ́tọ̀ọ́ láti àbúrò ọkùnrin rà. Nǹkan tó kọ́ tó ó dáa bẹ́ẹ̀ láti fi hàn wípé láti máa kó rẹ̀. Ó lè gbẹ̀bẹ̀ rẹ̀ tó tà ọdún tó ní kó jáde, mo fọwọ́ sí i.
So báyìí, mo bá gbọ́ nǹkan tẹ̀yin sọ, èèyàn méjì lẹ blame, ṣùgbọ́n ẹni tí blame tiẹ̀ pọ̀ jù ní ìyàwó o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kò yẹ kí ìyàwó òun ó gbá àbúrò ọkọ létí lórí pé ó bu ọbẹ̀.
Nígbà kan kò sọ pé owó ọbẹ̀ yẹn sílẹ̀, kò lẹ́tọ̀ọ́ láti bá ọkọ ẹ̀ létí.
Ẹ ṣó lẹ́tọ̀ọ́ fún àbúrò ọkọ náà láti rèé bu ọbẹ̀, torí pé àbúrò ìyàwó náà máa bu ọbẹ̀?
Wọ́n sábà ó lè ṣe ọbẹ̀ kò sí ọmọ tuntun ní ìmọ̀kí òsì. Wọ́n sí àbúrò ìyàwó náà tó bu ọbẹ̀ tó àbúrò ọkọ náà.
Ẹ ṣeun. Ẹ̀yin ò bá wa rí blame fọ́kọ, torí pé lánàá ẹnìkan ní wọ́n blame àbúrò pé òun ni ò yẹ kó bubẹ̀ fúnra ara rẹ̀. Lónìí ẹ̀yin blame ìyàwó àti àbúrò. Ẹ rí blame fọ́kọ ni tó lé ìyàwó jáde.
Ẹ ọkọ lè gbẹ̀gbẹ̀ ìyàwó lè kọ́ o bó ṣe ní bó ṣe kó ṣe dáàbò láì ṣe.
Bóyá ọkọ wò pé tóun ò bá tètè lé jáde báwọn, ọjọ́ tí ìyá òun bá wá yóò gbá ìyá òun gan náà létí nù o. Ẹ ṣeun, yọba àdá fún yín, ọjọ́ yín hàn dálẹ́, ẹ nídàgbà yà. Ẹ ṣeun, God bless you.
Gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ orí ètò Ṣọwọ́nyá náà la wà o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ṣèyí Agboola, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà? Mo ní akó méjèèjì pọ̀ ni, bóyá ẹ fẹ́ bá wa dá sọ̀rọ̀ tó ti ń lọ lọ́wọ́. Ìyàwó tó gbàbúrò ọkọ létí, tábúrò ọkọ bínú lọ, tọkọ náà wá torí ẹ̀ léyàwó jáde, táwa ní ta ló yẹ ká blame náà mẹ́rẹ̀ẹ̀ta? Tá a bá wa dá sí, àyè wà. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ pè sórí ètò, à ń retí kẹ́nìkan pè sí i torí pé àfẹ́kẹ́ ẹ jẹ ẹ̀bùn. Nọ́mbà tẹ́ pè sí náà nù lójú wòran yín o, +14434102427. Tẹ́ ẹ bá pè, tá a béèrè béèrè lọ́wọ́ yín, tẹ́ ẹ gba ìbéèrè yìí, ẹ gba owó 3,000 nù, 3,000 nù, 3,000. Bó bá jẹ́ Amẹ́ríkà lẹ́wà, á sọ á calculate ẹ̀ sí dọ́là ni, á send ẹ̀ sí yín ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ rówó yín gbà yẹ́sìkẹ́. Ẹ wò ó, a sì ní ìṣẹ́jú mélòó díẹ̀ sí lórí ètò. Ẹ̀já gbórin aládùn látọ̀dọ̀ bàbá wa Abíọ́dún Délé Abíọ́dún àwà. Àwọn kan pè wọlé o. Èébà, ẹ mọ̀mọ́ káàsán o.
Ẹ káàsán sá o.
Orí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o. Ẹ dákun, ta ló ń sọ̀rọ̀ o?
Orúkọ mi ni Olúwatóyìn Ẹ̀mẹ́sẹ̀ láti Fresno, California.
Ah, láti California, ẹ̀ ń gbádùn wa, ẹ káàbọ̀ mọ̀.
Yes sir, ẹ kú iṣẹ́ o.
Nǹkan méjì ló ń lọ lọ́wọ́ nísìnyí. Bóyá ẹ bá dá sí ọ̀rọ̀ tó ń lọ ni àbí ẹ fẹ́ pè kẹ́ ẹ mú nọ́mbà kẹ́ ẹ dẹ̀ jẹ́ ẹ̀bùn.
Ọ̀rọ̀ tó ń lọ ni mo fẹ́ dá sí o.
Ẹ̀hẹ́n, ṣé ẹ gálàyé ẹ̀ dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá gbálàyé ẹ̀, mo tún lè ṣàlàyé ẹ̀ fún yín dáadáa kó lè yé yín sí i.
Mo gbálàyé ẹ̀ dáadáa.
Ẹ̀hẹ́n, ó dẹ́ ẹ bá wa dá sí mà.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló lẹ́bi.
Ẹ ṣeun, yọ̀bà ń dá fún yín. Ẹ máa fún wọn lẹ́bìí kọ̀ọ̀kan.
Ẹ̀hẹ̀n, èkíní, àbúrò ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ kó dúró de ìyàwó kó tó lọ sínú.
Ṣùgbọ́n àwọn àbúrò ìyàwó náà, àwọn àbúrò ìyàwó náà á máa bubẹ̀ o. Kí ló dé tábúrò ọkọ yẹn gbúdọ̀ dúró de ìyàwó kó wá bubẹ̀?
Àbúrò ọkọ náà, àbúrò ìyàwó náà láti dúró, àwọn láti gba permission lọ́wọ́ ẹ̀gbọ́n wọn náà kán tó lọ síbẹ̀.
Bẹ̀ wọ́n ti máa ń bubẹ̀ láìsí permission, torí pé wọ́n believe pé ń bá ti wá nù ilé kọ́kàn free kọ́ jẹun.
Bákan náà
Bí irú ilé tiwa nísìnyí, ẹ bá wá nísìnyí báyìí, ẹ bóúnjẹ kẹ́ ẹ lọ bẹ̀ kẹ́ ẹ bóúnjẹ ni. Kò àti sọ pé ẹnìkan ló máa bóúnjẹ fún yín. So ńgbà tí ìyàwó dẹ̀ mọ̀ pé àbúrò òun náà máa ń ṣe bẹ́ẹ̀, kí ló dé tó yẹ gbàbúrò ọkọ létí?
Kò yẹ kó gbá àbúrò ọkọ ẹ̀ létí, ṣe ló yẹ kó fi ẹjọ́ sun ọkọ ẹ̀. Tọkọ bá dé, kó fẹjọ́ sun ọkọ pé, "Ah, ọkọ mi o, n táàbúrò rẹ̀ ṣe rèé o, mi ò dẹ̀ fẹ́ràn ẹ̀." Ọkọ rẹ̀ kò yẹ kó léyàwó jáde, ṣe ló yẹ kó pe àbúrò àtìyàwó, kó ní kó fóníkà pé, "Ìwọ ìyàwó mi, báyìí ni àbúrò mi lélẹ́yìí, jẹ́ kóun náà láǹfààní tí o fàbúrò tiẹ̀, kóun náà láǹfààní bẹ́ẹ̀ láti lè pé kóun náà lè free bí àbúrò ti ìyàwó ṣe free."
Free.
Kó dẹ̀ sọ fún àbúrò tiẹ̀ náà pé respect wà fún ìyàwó mi. Ẹ̀yin méjèèjì ẹ láti agree bí tí àbúrò ọkọ àti ìyàwó tán má ti ní agreement, kò sí ní tó máa máa fàjà láàárín wọn. Kẹ́ tó ti rí gẹ́gẹ́ bíi pé ìyàwó mi, ìyàwó yìí o, ìyàwó ẹ̀gbọ́n mi, ìyàwó ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi náà ni mò ń ṣe sí ní tó ń bá ṣe fẹ́ ẹ̀gbọ́n mi, màá ṣe fún ìyàwó ẹ̀gbọ́n mi.
So bẹ́mi ṣe rí, ọkọ ó ṣe mistake láti lé. Ṣé tó ó máa lé ìyàwó jáde, tó bá tún lọ fẹ́ lòmíì, ṣé ìyàwó náà ò ní ṣe the same thing? Ó yẹ kó pe àbúrò ẹ̀, kó pe ìyàwó, kó dẹ̀ ṣàlàyé fún wọn, kó má jẹ́ kẹ́ni kó wọ́n oníkálukú mọ boundary ara wọn. Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ ṣe lẹ̀ ló ṣe yẹ kó rí. Kò ṣe pé bóyá kí kó léyàwó ẹ̀ jáde. Líléyàwó jáde ò solve problem.
Solve ẹ̀, ok.
Kò solve problem. Tí ó bá fẹ́ yàwó míì náà, ọ̀yà ọkọ tí àbúrò bá mú wò pé, "Ah, ṣebí ilé ẹ̀gbọ́n mi ni, mo lè kí ọwọ́ bọnú pọ́ọ̀tù, mo lè ṣe tó bá wù mí." Ìyẹn tíyàwó kejì ó yẹ bí ìgbà tí ló sì fún ó lè jomi gbóná níyàwó tuntun máa gbà lé lórí. So ó yẹ kó pe àwọn méjèèjì nìkan kó sọ̀rọ̀. So ẹ̀ tí màá sọ ni pé kí ọkọ yìí kó padà kó pe ìyàwó ẹ̀, kó pe àbúrò ẹ̀, kán jọ jókòó, kán jọ sọ, kán jọ parí ìjà, kán jọ bẹ̀rẹ̀ wọn.
Kan parí ẹ̀ ní tùnúnù bí.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, tí wọ́n á fi yín ṣe adájọ́, kálẹ̀yìn ládájọ́, tí wọ́n á ní kẹ́ ẹ blame ẹnìkan nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta lẹ̀yin máa blame mà?
Inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Ọkọ ni màá blame.
Ẹnìkan ṣoṣo. Ọkọ lẹ́ blame torí pé kí ló ṣe?
Nítorí pé òun ló ní àwọn méjèèjì. Òun ló lẹ́ àbúrò, òun ló ní ìyàwó, òun ló yẹ kó yanjú tó wà láàrin yẹn.
Ẹ ṣeun mọ́mí wa, ẹ ní dàgbà yà, Ọlọ́run ó máa ràn yín lọ́wọ́. Ibi tẹ́ ẹ ti mọ́ ọgbọ́n náà, ibẹ̀ ò ní gbẹ o, ibẹ̀ ò ní gbẹ. Ẹ̀yin èèyàn wa, mọ́mí wa ní ọkọ nìkan blame o. Ẹ bá kí àwọn èèyàn ní California mà. God bless you ma.
Bless you, sir. Yes, sir.
Ẹ ṣé wa.
Yes, sir.
Òun lẹ́gbọ́n yẹn o, ẹ̀yin èèyàn wa. Mọ́mí wa ní ọkọ ló yẹ kán blame, ẹnìkan ní ìyàwó ló yẹ kán blame, ẹnìkan ní àbúrò ló yẹ kán blame. Ojú òpó sì wà ń ṣíṣí o, a fẹ́ ìmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn èèyàn. Folúṣọ́ Ayọ̀dèjì, èyí olówó pé mo rí yín o. Malik Ashraf, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Babátúndé Bánjọ, mo kí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mo lójú òpó sì wà ń ṣíṣí, ẹ pè wá kẹ́ ẹ jẹ ẹ̀bùn tàbí kẹ́ ẹ pè wá kẹ́ ẹ dá sí ọ̀rọ̀ tó ń lọ. Bẹ́ẹ̀ ni a ti rí nísìnyí pé ó yẹ kán blame ọkọ torí pé kò yẹ kó lé ìyàwó rẹ̀ jáde. A ti rí pé ó yẹ kán blame ìyàwó torí pé kò yẹ kó gbá àbúrò ọkọ létí. A ti rí pé ó yẹ kán blame àbúrò ọkọ torí pé kò yẹ kó lè kí wọ́n bọ ìkòkò ọbẹ̀ kó bu bẹ̀ jẹun fúnra ara rẹ̀. Àbí ṣé ti fún lọ́rùn ni for food only? Ọ̀rọ̀ náà ó dójú ẹ̀, ó dójú ẹ̀, ó kọjá bìkáfù. Ẹ̀yin àyè ojú òpó yìí sílẹ̀ o, ẹ pè wọlé, ẹ ṣé.
007 kábíyèsí. Aláwọ̀dé mo bá ròde tiwa. Aláwọ̀dé dorí ṣàròkọ.
Mo ní ariwo jókòó lé jókòó lé tíjọba ń pa, kì í ṣe torí ìjọba o, torí tèmi àtìrẹ́ ní o. Yálà lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni, yálà ní UK ni, yálà ní Nàìjíríà ni, jókòó lé jókòó lé torí tèmi tìẹ ní o. Ẹ dákun, ẹ má jẹ́ á ṣe aláìgbọ́ràn, ẹ jẹ́ á gbọ́ràn ká jókòó lé, torí pé ìròyìn tá a gbọ́ ni pé àìsàn coronavirus COVID-19 kò tí ì búrẹ́kẹ́ gan tán o. Wọ́n ló sì ń hatch lọ́wọ́ ni, pé ó sì ń sàbá, ó sàbá lérí ẹyin ni, pé kéètì ìpamọ́. Wọ́n ló yẹ ẹyin lọ́wọ́ báyìí, ó wá ń sàbá lérí ẹyin pé láìpẹ́ láì jìnnà yọ pamọ́. Ọlọ́run ò ní jọ́ pamọ́ sọ́dọ̀ tiwa o. Ẹ dákun, ẹ jókòó lé, ẹ jókòó lé. Ẹ báwọn èèyàn wá ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ń bani, ó kọni lóminú àtomi òde. Ńgbọ̀n bá ní ẹ jókòó lé, tẹ bá rí rírètí táwọn èèyàn wá ṣe jáde síta, ẹ mọ̀ wípé tí COVID-19 tó bá bínú jáde gan-an, èèyàn mélòó ni ó yè, èèyàn mélòó ni ó wà láyé, èèyàn mélòó ni ó wà lálàáfíà? Ẹ Wo, wọ́n fi díẹ̀ hàn yín lára àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú Èkó lánàá, díẹ̀ ńbẹ̀, àti àwọn èèyàn tó yẹ pé wọ́n ṣe ń rìn lórí bíríìjì River Niger. Kẹ́wò, kò tiẹ̀ sí, kò sóhun tán pè ní social distancing. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ẹ léèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ ẹ lẹ́bí, tẹ́ ẹ lára, ẹ bá wa sọ fún wọn, ẹnì kan dákun kán fìdí mọ́lé, ẹnì kan fìdí mọ́lé. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò àwọn èèyàn ń gbọ̀n ní kí social distancing wà. Ẹ wò báwọn èèyàn dẹ̀ ṣe ń rìn káàkiri náà lórí bíríìjì torí pé wọ́n ṣílẹ̀kùn fún wọn kán kọjá. Ìjọba kọ́ o, tìjọba kọ́ o, tìtara wa nọ́mbà wa sọ, tìtara wa nọ́mbà wa sọ. Ọkùnrin kan bẹ́ẹ̀ náà ló lọ báǹkì lánàá. Wọ́n níbi orí ibi tó tòsí ní báǹkì níbẹ̀ ló ti lòyí ti gbé. Òun lẹ́rí tán gbé lọ́hùn, òun lẹ́rí tán gbé lọ́hùn yẹ ti rí. Wọ́n níbi tó tòsí ńbẹ̀ náà lòyí ti gbé lórí ṣubú. Wọ́n nígbà wọ́n sì test rẹ̀, wọ́n rí i pé ó test positive fún coronavirus. Tírú eléyìí báyẹn máa dúró àwọn èèyàn tó ti fara kàn. Bákan náà, lẹ́nu pé wọ́n ṣìjọba, ẹ wo mọ́tò, ẹ wo àwọn èèyàn. Fìdímọ́lé, fìdímọ́lé, àwọn èèyàn ọ̀gbọ́ o. Fìdímọ́lé, fìdímọ́lé, àwọn èèyàn ọ̀gbọ́. Táwọn èèyàn bá kú, ìjọba mọ̀mọ́ continue nǹkan táwọn èèyàn ọ̀mọ̀ nú o. Lẹ̀kùn tán tì báyìí, wọ́n sì máa ṣí, ṣùgbọ́n ẹni tán bá ti tì mọ́nú pósí ọlọ́fọ̀ finally nìyẹn o. Ẹyin tán bá tilẹ̀kùn mọ́yàn báyìí, wọ́n sì máa ṣílẹ̀kùn yẹn. Tán bá ní lockdown, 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 sì máa di lock up, open up. Ṣùgbọ́n tó bá ti wá di pé tó di wípé wọ́n ti tìyàn mọ́nú pósí, ẹni ọ̀dọ̀ òun nù àtọ̀run dọ́run nìyẹn. Àwọn iná máa ń kọrin fún pé òdìgbére o lójú ọlá láríra àtọ̀run tọ̀run. Ẹ dákun, ẹ má jẹ́ ajẹ́ kan lára àwọn tó máa tì mọ́nú pósí torí pé àìgbọ́ràn wa. Wọ́n ní ẹ fìdí mọ́lé, ẹ̀yin náà ẹ fìdí mọ́lé, ẹ fìdí mọ́lé, ọmọ Nàìjíríà, ẹ fìdí mọ́lé, ẹ fìdí mọ́lé, ẹ dákun, ẹ dákun, nǹkan lèmi lè sọnù, ẹ jẹ́ àfìdí mọ́lé. Mo ní pé a ní rí jùlọ púpọ̀ lónìí, torí pé aláwọ̀ nǹkan tá a fẹ́ ṣe ní fẹ́rẹ́ jógí, fẹ́rẹ́ jógí, torí bẹ́ẹ̀ la ṣe mú eléyìí wá. Ẹ tún pàdé wa lórí ètò tó bá di lọ́la o, lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́nyá. A tún mú ọ̀rọ̀ míì wá lọ́la tẹ́ máa bá wa dá sí. Ẹ mọ́ dẹ̀gbàgbé pé lóòrèkóòrè lójoojúmọ́, lójoojúmọ́ tó bá ti wá lórí ètò, àyè wà láti gba ìpè mẹ́ta àti ní àwọn question nílẹ̀, 1 to 150 ló wà níbí. Tẹ́yìn náà bá ní question, ẹ fi ránṣẹ́ sí wa. No, bàbá ní kẹ́ ẹ fi ránṣẹ́ sí wa, ẹ lè kọ question yẹn kó yẹ pé ẹ̀yin gan lẹ́wàá béèrè béèrè ẹ̀ níta. Tósìn Oyètúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ wò ó, lójoojúmọ́ àyè wà fún èèyàn mẹ́ta láti jẹ̀bùn 3,000 naira. Yes kẹ́, èèyàn mẹ́ta. So ẹnìkan tó bá dẹ̀ lágbára, ẹ lè máa jẹ́ lójoojúmọ́. Tó bá dijọ́ Sátidé, á sanwó fún yín. Bẹ́ẹ̀ ni, ìbáà jẹ́ Amẹ́ríkà lẹ́wà, á máa convert ẹ̀ sí dọ́là. Tó bá jẹ́ UK lẹ́wà, á convert ẹ̀ sí pounds. Tó bá jẹ́ France lẹ́wà, á convert ẹ̀ sí yen. Tó bá jẹ́ kìíní, á convert ẹ̀ sí CFA. Ibikíbi tẹ́ bá wà, bó jẹ́ Ghana ní, á convert ẹ̀ sí cedi. Bó jẹ́ ibikíbi tẹ́ bá wà, á máa convert ẹ̀ sówó yín, á máa send ẹ̀ sí yín. Àyè wà fún èèyàn mẹ́ta láti pè wọlé lójoojúmọ́ láti jẹ ẹ̀bùn. Ẹ wo, oníyànṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ tó jẹun tí ọ̀sán wọ́ náà ó ṣeun, àdúpẹ́, thank you very plenty. Ẹ tún jẹ́ pàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá lọ́la. Ìjẹ́ títí dìgbà náà, ire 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 ayọ̀ kó máa bá wa lọ. Ó dàbọ̀.